Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Nǹkan tí a bá yàn láti ṣe, bí a ṣe ń lo ìfẹ́ inú wa, ń sọ̀rọ̀ púpọ̀ nípa wa ju nǹkan kan mìíràn lọ. Nítorí pé nǹkan tí mo bá yàn ní àárín gbùngbùn ayé mi, nǹkan tí mo bá yàn ń fi ìwà mi hàn ni. Èmi fún bí ọdún 3 mo ní torí ilẹ̀ gidi lóòótọ́ nínú ọkàn mi láti kó àwọn èèyàn bí wọ́n ṣe lè mọ̀ọ́mọ̀ gbé ayé, kí wọ́n sì mọ̀ọ́mọ̀ gbé ayé fún ìdí kan. Nítorí náà mo ti kọ ìwé kan tí à ń pè ní Seize the Day. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ ti gbọ́ ọ̀rọ̀ Carpe Diem. Ẹ̀yin nǹkan tí ìyẹn túmọ̀ sí ni wípé ẹ gbá ọjọ́ mú. Àti pé lọ́rọ̀ kan ó túmọ̀ sí wípé kí ẹ kọ́ bí ẹ ṣe lè mọ̀ọ́mọ̀ gbé ayé yín. Kì í sì ṣe kí ẹ kàn dìde kí ẹ sì léfò kiri bákan látàárọ̀ dálẹ́, kẹ́ ẹ sì dúró láti wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ jẹ́ ìkan nínú àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n máa ń ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ní àárọ̀, tí ẹ sì ní èrò gidi, ṣùgbọ́n nígbà tí ẹ bá fi máa lọ sùn ní alẹ́, ẹ mọ̀ pé ẹ ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ yẹn ṣùgbọ́n ẹ ò mọ nǹkan tí ẹ ṣe gangan. Ní tòótọ́ ẹ ò tiẹ̀ lè parí nǹkan tí ó wù yín gidi gan ni wípé kí ẹ parí. Ẹ kí n sọ tòótọ́, ìyẹn jẹ́ nítorí pé ẹ̀ ń jẹ́ kí onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ gbá yín mú. A sì máa ń sábà sọ pé ẹ mo kàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdíwọ́ ni ẹ òótọ́ ibẹ̀ ni wípé ẹ̀yin lẹ fi àyè gba ìdíwọ́ o. Àmì èèyàn kan níbẹ̀ yẹn fẹ́ràn ìyẹn. Ẹ ṣeun, ó ń gbani níyànjú. Àti pé èmi náà sì máa ń ṣe o. Ṣé ẹ mọ̀, ó dàbí pé a ò ní láti dáhùn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ torí pé ó kàn ń dún. A ò ní láti dáwọ́ nǹkan tí à ń ṣe dúró kí a sì bá ẹnìkan sọ̀rọ̀ fún 30 ìṣẹ́jú nípa nǹkan tí kò tiẹ̀ ní ìtumọ̀ sí wa torí pé wọ́n kàn yan àsìkò yẹn láti fẹ́ bá wa sọ̀rọ̀. Kì í sì ṣe pé ẹ fi ṣe ìkà. Tí ẹ bá bẹ̀rẹ̀ sì ní sọ pé mo ní láti mọ̀ọ́mọ̀ gbé ayé mi, mo sì ní láti gbé sínú ìpinnu fún ìdí eléyìí tí Ọlọ́run ń pè mí sínú rẹ̀. Nítorí náà àsìkò ti tó fún wa láti gba àwọn ayé wa padà. Àmín. Àsìkò ti tó láti kàn dẹ́kun jíjẹ́ kí gbogbo nǹkan ní àyíká wa máa sọ nǹkan tí a máa ṣe fún wa. Mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Éfésù orí 5 ẹsẹ̀ 14. Ó ṣeun Olúwa fún ọ̀rọ̀ rẹ talẹ́ yìí. Mo gbàdúrà pé ó máa lò láti fọwọ́ tọ́ ayé àwọn ènìyàn ní oríṣiríṣi àwọn ọ̀nà. Oríṣiríṣi àwọn èèyàn ló máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn nǹkan. Mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ fún bíbá gbogbo ènìyàn sọ̀rọ̀ àti èmi náà pẹ̀lú ní orúkọ Jésù. Éfésù orí 5 ẹsẹ̀ 14 dé 17 jẹ́ àkójọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì tí ó ti máa ń sábà mú orí mi wú. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ nínú wọn. Ẹ rántí báyìí kí n tó bẹ̀rẹ̀ léyìí wípé ó ń bá ìjọ tí ó wà ní Éfésù sọ̀rọ̀ ni ó ń bá àwọn ènìyàn tí wọ́n ti di àtúnbí sọ̀rọ̀. Ó sọ wípé, dìde ìwọ tí ò ń sùn, jí dìde kúrò nínú òkú. Mò ń wòye bí yẹn ṣe máa rí láti fi bẹ̀rẹ̀ ìpàgọ́ kan. Dìde ìwọ Kìrìsìtẹ́nì tí ó ń sùn, jí dìde kúrò nínú òkú. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan òótọ́ nìyẹn o. Bákan bákan a kàn máa ń la ayé kọjá, a sì máa ń la ilé ìjọsìn kọjá, a sì máa ń lọ sílé ìjọsìn. A lè dẹ́kun níní ìwúrí nípa Ọlọ́run kí a sì dẹ́kun níní ìwúrí nípa ayé wa, kí a sì dẹ́kun níní ìwúrí nípa gbogbo nǹkan. Tí a ò bá kọ́ bí a ṣe lè mọ̀ọ́mọ̀ gbé ayé wa, kí inú wa sì mọ̀ọ́mọ̀ dùn, kí a sì mọ̀ọ́mọ̀ ní ayọ̀, kí a sì mọ̀ọ́mọ̀ ní àlàáfíà. Àmín. Ṣé ẹ rí báyìí kì í ṣe gbogbo èèyàn ló rí bí eléyìí, ṣùgbọ́n mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọ́n kàn jókòó kalẹ̀ tí wọ́n sì dúró fún nǹkan kan láti wá sọ́dọ̀ wọn ní gbogbo ìgbà. Ẹ kò bá wù mí. Ẹ kò bá wù mí kí inú mi dùn. Ẹ kò bá wù mí kí n ní ayé tiyín o. Kò bá wù mí kí n ní ìkóra ẹni níjàánu díẹ̀ sí i. Kò bá wù mí kí n ti máa ṣe ìdárayá fún 30 ọdún tó ti kọjá yìí. Ó dáa tí ẹ kò bá rántí ohunkóhun mìíràn, ẹ jọ̀ọ́ ẹ rántí eléyìí. Ẹ ò lè rí nǹkan kan gbà nípa kí ó kàn máa wù yín. Ẹ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ẹ ò lè rí nǹkan kan gbà nípa kí ó kàn máa wù yín. Ẹ̀yin mélòó lẹ gbà pẹ̀lú mi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àbàmì ènìyàn ló wà tí wọ́n kàn jókòó kalẹ̀ bákan tí wọ́n sì ń dúró fún nǹkan kan tí ó dára láti ṣẹlẹ̀ sí wọn, tí wọn ò sì ṣe nǹkan kan láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Báyìí bí mo ṣe sọ gbogbo yín kọ́ lẹ rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tí ẹ bá jẹ́ onítara ènìyàn tí ó dìde lójoojúmọ́ tó sì ń gbá ọjọ́ rẹ̀ mú, nígbà náà ẹ kàn lè jókòó síbẹ̀ pẹ̀lú ìyangàn kí ẹ sì ní. Mo pàpà ń gbọ́ ìwàásù kan tí mo tiẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀.
Nítorí náà ó sọ pé dìde ìwọ tí ò ń sùn, jí dìde kúrò nínú òkú, Kristi yóò tan ìmọ́lẹ̀ sí ọ lára. Nítorí náà ẹ ṣọ́ra bí ẹ ti ń hùwà. Ẹ ṣọ́ra, ọ̀rọ̀ ṣọ́ra ní èdè Gíríkì jẹ́ láti rìn pẹ̀lú ìkíyèsára. Ìyẹn sì túmọ̀ sí láti rìn pẹ̀lú wíwo gbogbo àyíká yín ní gbogbo ìgbà bí ẹni wípé ẹ wà ní ibi tó léwu gidi gan ni. Nítòótọ́ àlùfáà Mike ń sọ fún mi wípé òun kà nípa rẹ̀ síwájú díẹ̀ sí i, ó sì fi àwòrán irú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan hàn nípa dídàbí ẹnìkan tó ń rìn láì wọ bàtà láàrin oko ẹ̀gún kan. Báwo ni ẹ ṣe máa rìn pẹ̀lú ìṣọ́ra tó àní ẹ máa kíyèsára gidi? Ṣùgbọ́n ṣe rí, mi ò rò pé a máa ń ṣọ́ra tó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bíbélì sọ pé èṣù tí ń ṣe ọ̀tá yín ń rìn kiri bíi kìnìún tí ń bú ramúramù. Nínú ebi ó ń wá ẹni tí yóò pa jẹ. Kò lè dédé pa ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ, ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì tó ń sùn, àwọn ènìyàn tí wọn kò kíyèsára nípa bí wọ́n ṣe ń gbé ayé. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Ẹ̀yin mélòó ni wọ́n ti ṣẹ̀ ní bí ọjọ́ 7 sẹ́yìn? Ó dá, ìyẹn jẹ́ ẹ̀gún kan o. Ká ní ẹ sì ti ń gbé pẹ̀lú àkíyèsára tó tó ni. Ẹ bá ti rò pé mo mọ nǹkan tí ìyẹn jẹ́ o. Mi ò sì ní gbé ẹsẹ̀ lé orí ìyẹn. Mi ò ní ṣe mọ́. Mo ti ṣe é rí, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa? Wọ́n jẹ́ èṣù tó ń gbìyànjú láti jà wá lólè. Bóyá ó ń gbìyànjú láti jí àkókò kan ni tàbí wákàtí kan, tàbí ọjọ́ kan, tàbí ayé wa, tàbí ayọ̀ wa, tàbí àlàáfíà wa. Ó ń rìn káàkiri gẹ́gẹ́ bí kìnìún tí ń bú ramúramù nínú ebi ńlá. Ó ń wá ẹnìkan tí ó lè pa jẹ, ẹni tí ó bá tako ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. A ní láti gbé pẹ̀lú àkíyèsára díẹ̀ sí i. Nítorí náà ẹ ṣọ́ra bí ẹ ti ń hùwà, ẹ gbé ayé pẹ̀lú àfojúsùn. Ẹ gbé ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tó péye. Ẹ má ṣe hùwà bí ẹni tí kò gbọ́n, ṣùgbọ́n ẹ hùwà gẹ́gẹ́ bí àwọn ènìyàn ọlọ́gbọ́n. Báyìí mo sì nífẹ̀ẹ́ eléyìí. Ẹ lo gbogbo àkókò yín dáradára nípa lílo àǹfààní kọ̀ọ̀kan. Nítorí àkókò tí a wà yìí burú. Ṣé ẹ mọ̀, ẹ má ṣe láéláé jẹ́ kí iṣẹ́ ìyanu àkókò yìí ré yín kọjá. Ẹ jẹ́ irú ènìyàn tí ó ń fojú sọ́nà láti rí bí Ọlọ́run ṣe máa lò yín, tó sì ń fojú sọ́nà láti rí nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. Tó bá sì tiẹ̀ jẹ́ nípa fífún ẹnìkan ní nǹkan tí ó lè dàbí nǹkan kékeré sí yín tàbí gbígbé oríyìn bíntín fún wọn. Ó lè jẹ́ nǹkan tí ó yí ayé ẹni padà tàbí ó lè yí ọjọ́ wọn gan padà. Ẹ má jẹ́ kí á jẹ́ kí àwọn àǹfààní fò wá rú láti jẹ́ kí Ọlọ́run lò wá. Ẹ má jẹ́ kí á jẹ́ kí àwọn àǹfààní náà fò wá rú láti ṣe ìgbọràn sí Ọlọ́run. Ẹ má jẹ́ kí á jẹ́ irú àwọn ènìyàn tí Ọlọ́run ní láti bá wí fún ọ̀sẹ̀ 3 kí á tó wá pàpà lọ ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wa pé kí á ṣe. Àmín. A máa sọ̀rọ̀ díẹ̀ sí nínú àwọn ìpele mẹ́ta tó kàn nípa ìfiṣòfò. A sì máa sọ̀rọ̀ púpọ̀ nípa àkókò. Ṣé ẹ rí ọjọ́ kọ̀ọ̀kan tó ń kọjá lọ nínú ayé yín jẹ́ eléyìí tí ẹ ò lè láéláé rí gbà padà. Nítorí náà, nínú kí á fi àkókò wa ṣòfò tàbí kí á fi àkókò wa ṣe ìdókòwò. Sísinmi ò kí ń ṣe ìfàkókò ṣòfò, a ní láti ṣe ìyẹn. Ṣíṣeré ìdárayá ò kí ń ṣe ìfàkókò ṣòfò, a ní láti ṣe ìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé wákàtí kọ̀ọ̀kan tí ẹ bá lò nínú ìbínú jẹ́ ìfàkókò ṣòfò pátápátá? Ìṣẹ́jú 15 kọ̀ọ̀kan tí ẹ bá lò nínú ìkáàánú ara ẹni jẹ́ ìfàkókò ṣòfò. Ìṣẹ́jú 10 kọ̀ọ̀kan tí ẹ bá lò nínú ìdààmú jẹ́. A ò lè ṣe ohunkóhun nípa ìdààmú, kò kí ń mú nǹkan kan dára sí o. Bíbínú sí àwọn ènìyàn kò kí ń jẹ́ kí wọ́n yí padà. Ní ìdajì àkókò náà wọ́n wà níta tí wọ́n ń gbádùn ara wọn tí wọn ò sì bìkítà wípé ẹ̀ ń bínú. Èṣù tí ń ṣe ọ̀tá yín rìn kiri bí kìnìún tí ń bú ramúramù nínú ebi, ó ń wá ẹni tí yóò pa jẹ. A ní láti gbé ayé bí àwọn ènìyàn ọlọ́gbọ́n Tó ní òye, kì í ṣe bí àwọn òmùgọ̀, àwọn tí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. A ní láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, lẹ́yìn náà ká gbàdúrà. Mi ò bìkítà nípa tí a bá ní láti gbàdúrà fún ìgbà 100 lójúmọ́. Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti ṣe nǹkan tí o sọ pé kí n ṣe ní inú ayé yìí. Ràn mí lọ́wọ́ láti dẹ́kun gbígbé ayé bíi Kìrìsìtẹ́nì olóorun tí wọ́n di ojú rẹ̀, tó ń rìn káàkiri nínú ayé láì ní àkíyèsára kankan sí àwọn àtakò ọ̀tá. Ẹ̀yin mélòó ni ẹ gbàgbọ́ pẹ̀lú mi ní alẹ́ yìí wípé tí ẹ bá gbé ayé pẹ̀lú ìkíyèsára díẹ̀ sí i, tí ẹ sì la ojú yín gborogodo díẹ̀ sí i, wípé ẹ lè gba ara yín kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà, bóyá ní ojoojúmọ́ gan-an nínú ayé yín? Torí náà ìyẹn jẹ́ nǹkan tí gbogbo eléyìí máa wà nípa bákan. A máa jáfáfá sí i nígbà tí eléyìí bá dópin. Nítorí náà, ẹsẹ̀ 17, ẹ má ṣe jẹ́ aṣiwèrè àti ẹni tí kò láròjinlẹ̀, ṣùgbọ́n kí ẹ máa fi òye gbé ohun tí í ṣe ìfẹ́ Olúwa. Báyìí, níbí ìyà ti wá sí orí rẹ̀. Bóyá ìdá 50 sí 60% ìjọ, bóyá jù bẹ́ẹ̀ lọ, ló máa sọ wípé ìyẹn ni ìṣòro mi, mi ò mọ nǹkan tí ìfẹ́ Ọlọ́run jẹ́ o. Mo kàn ń dúró ni. Ṣé ẹ rí o nìyẹn o. Ábà, mi ò tiẹ̀ ní láti lọ síwájú sí fún àwọn díẹ̀ nínú yín. Mo kàn ń dúró ni láti rí nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Ábà, tí mo bá kàn lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ṣé mọ̀ nǹkan, Ọlọ́run ò lè wa ọkọ̀ tí a ti pa tì. Bóyá ẹ rí wípé ẹ ò máa lọ sí apá ibì kan. Ṣé ẹ mọ̀, dídúró di Ọlọ́run ò kí ń ṣe iṣẹ́ ìránṣẹ́ o. Báyìí Bíbélì sọ̀rọ̀ nípa dídúró di Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe irú dídúró tí àwa máa ń ṣe. Kì í ṣe bí dídúró láì ṣe nǹkan kan láti rí bóyá Ọlọ́run fẹ́ kí ẹ ṣe ohunkóhun rárá. Ṣé ẹ mọ̀, nígbà tí mo kọ́kọ́ ní ìmọ̀lára ìpè Ọlọ́run lórí ayé mi, àní, mò ń ṣe ohunkóhun tí ó nílò ṣíṣe nílé ìjọsìn mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni kò sì yẹ fún mi, mi ò ní ìfàmì òróró yàn fún un. Ìkan nínú àwọn nǹkan tí mo ṣe ni wípé mo jáde lọ pẹ̀lú àkójọpọ̀ àwọn èèyàn kan, a sì pín àwọn ìwé ìyìnrere ní orí títì St. Louis, mo sì kórìíra rẹ̀. Mo kórìíra rẹ̀, mi ò kí ń ṣe oníwàásù ojú títì. Àní mi ò fẹ́ràn rẹ̀ rárá. Lẹ́yìn náà mo gbìyànjú ṣíṣiṣẹ́ nílé ẹ̀kọ́ ọmọdé nílé ìjọsìn, ìyẹn ò sì ju ọ̀sẹ̀ kan lọ, èmi àti àwọn ọmọdé náà mọ̀ wípé ìyẹn ò tọ̀nà. Mo gbìyànjú iṣẹ́ ìránṣẹ́ ìrànlọ́wọ́, ẹ sì dáríjì mí, ṣùgbọ́n ìyẹn ò bá mi lára mu náà. Mo fẹ́ kí wọ́n ran èmi lọ́wọ́ ni. Ṣé ẹ mọ nǹkan? Aṣáájú ni mí. A bí mi láti ṣe ìkọ́ni ni. Nígbà tí mo sì bẹ̀rẹ̀ sí ní la ẹnu mi, tí mo sì ń ṣe ìyẹn, báyìí ìyẹn ń ṣiṣẹ́ o. Ìyẹn ṣiṣẹ́. Ṣé ẹ sì rí i? Ẹ ní láti bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú kí ẹ sì máa ṣe nǹkan kan títí tí ẹ fi máa rí nǹkan tó bá yín lára mu. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní àwọn àkókò ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ayé yín, bóyá nǹkan kan tí ẹ ti ń ṣe fún ìgbà pípẹ́ tí kò wá dàbí pé ó ń bá yín lára mu mọ́. Ṣé ẹ mọ̀ nǹkan, mo ṣe ìpinnu kan ní ọdún tó kọjá yìí. Mi ò kí ń báyìí nígbà tí mo ní mi ò ní ṣe ìgbéyàwó pẹ̀lú ohunkóhun yàtọ̀ sí Déèfù àní. A máa ń ṣe ìgbéyàwó pẹ̀lú ètò wa ni. Ábà, ọ̀nà tí mo fi máa ń sábà ṣe nìyẹn, torí náà ọ̀nà tí mo ní láti ṣe nìyẹn. Pàápàá jùlọ tí ẹ bá wà nínú iṣẹ́ ìránṣẹ́ tí ẹ sì ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ kan fún ọjọ́ pípẹ́. Ẹ ní ètò yìí, ẹ sì ń ṣiṣẹ́ nípa ètò yìí, ẹ sì ń ṣe nǹkan tí ẹ máa ń ṣe. Ṣé ẹ sì mọ̀? Ẹ lè ṣe ìgbéyàwó pẹ̀lú àwọn ètò yín kí ẹ sì má tiẹ̀ gbọ́ nǹkan tí Ọlọ́run gbìyànjú láti sọ fún yín. Ṣé ẹ mọ̀, Ọlọ́run, ẹ gbọ́ mi, Ọlọ́run ò bìkítà nípa iye ọdún tí ẹ ti ń ṣe nǹkan kan ní ọ̀nà kan náà. Tí ó bá fẹ́ yí padà, nǹkan tí ẹ ti ń ṣe tẹ́lẹ̀ kò ní ṣiṣẹ́ mọ́ rárá. Àmín. Ilé ayé máa dùn jọjọ tí a bá máa kọ́ lóòótọ́ bí a ṣe lè tẹ̀lé ìtọ́sọ́nà àti ìdarí ti Ẹ̀mí Mímọ́, dípò fífi orí balẹ̀ fún ètò tiwa, kí a sì jókòó kiri kí a máa dúró síbì kan fún Ọlọ́run láti fi nǹkan tí a ní láti ṣe hàn wá. Ọlọ́run máa fi hàn yín. Ṣùgbọ́n ẹ ní láti ṣetán láti tẹ̀síwájú tí ó bá ní kí ẹ tẹ̀síwájú. Báyìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú díẹ̀ nípa ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ènìyàn. Ọlọ́run ní ètò kan Fún ìkọ̀ọ̀kan nínú wa, nǹkan kan tí ó ti ṣètò sílẹ̀ tẹ́lẹ̀ fún wa láti ṣe. Ṣùgbọ́n wípé ó ti ṣètò rẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ kò túmọ̀ sí wípé ó máa kàn ṣẹlẹ̀ báyẹn o. Ní àsìkò kan láàárín àwọn ìpele mẹ́ta tó kàn, á máa lọ wo ẹsẹ̀ Bíbélì kan tí ó ń sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ti ṣe la ètò rere kan sílẹ̀, tó ti ṣètò rẹ̀ sílẹ̀, tó sì ti pinnu rẹ̀ sílẹ̀. Ètò rere kan fún ayé ìkọ̀ọ̀kan nínú wa, eléyìí tí kò yọ ẹ̀yin sílẹ̀. Ètò rere kì í ṣe ètò rádaràda kan, kì í ṣe ètò aláàbọ̀, ètò rere. Ó sì sọ pé ó ti là á kalẹ̀ kí a bá lè rìn nínú rẹ̀, kí ẹ bá lè rìn nínú rẹ̀. Ṣé ẹ rí i? Ọlọ́run sọ pé nǹkan tí mo ti pinnu nìyí, báyìí ṣé o fẹ́ ẹ? Mo fẹ́ràn nǹkan tí ó sọ fún Joshua. Gbogbo àwọn ibi tí ẹsẹ̀ yín bá tẹ̀ mọ́lẹ̀ ni mo ti fi fún yín tẹ́lẹ̀. Ọlọ́run ní oríṣiríṣi àwọn nǹkan tí a ti pèsè sílẹ̀ tẹ́lẹ̀ fún yín. Ṣùgbọ́n báyìí ẹ ní láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí nǹkan tó jẹ́, kí ẹ sì máa rìn wọnú rẹ̀. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan fún yín nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ́ Ọlọ́run. Gbogbo àwọn tí ẹ mọ̀ lè má pàtẹ́wọ́ tàbí ó fáyọ̀. Ẹnikẹ́ni tó bá nílò ìyẹn kàn lè gba ìyẹn o. Báyìí mo fẹ́ sọ nǹkan kan fún yín, eléyìí sì jẹ́ nǹkan tí mò ń gbìyànjú láti wọnú rẹ̀ bákan nínú àwọn ìpele ẹ̀kọ́ wọ̀nyí. Ọlọ́run ní ètò kan fún wa, ṣùgbọ́n ó tún ti fún wa ní ìfẹ́ inú. Àti pé Ọlọ́run fún wa ní ìfẹ́ inú nítorí pé ó nífẹ̀ẹ́ wa ni. Ìfẹ́ sì máa ń béèrè fún wípé kí ẹ fún ẹni tí ẹ nífẹ̀ẹ́ sí ní òmìnira àṣàyàn. Ìfẹ́ kì í ṣe ìfẹ́ tí a bá ń ṣe àyídáyidà sí àwọn èèyàn tí a sì ń fipá mú wọn. Ẹnìkan lè sọ pé tí Ọlọ́run bá mọ àwọn ìpinnu tí a máa ṣe, kí ló wá dé tí kò fi fi wá sínú ayé kan níbi tí kò sí aburú kankan tàbí àjálù kankan, kí a bá kàn lè ní ìgbésí ayé aláyọ̀? Òótọ́ ibẹ̀ ni wípé ó ṣe bẹ́ẹ̀ o. Bí ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí ẹ bá ti gbàgbé ìyẹn. Ọgbà náà jẹ́ ibi tó dára jọjọ. Nítorí náà, ẹnìkan lè sọ pé kí ló dé tí kò kàn ṣe kí a má bàa lè dẹ́ṣẹ̀? Nítorí pé ìyẹn ò kì í ṣe ìfẹ́. A ò sì lè nífẹ̀ẹ́ Ọlọ́run padà tí a ò bá ní láti ṣe àṣàyàn láti nífẹ̀ẹ́ rẹ̀, kí a sì yàn láti ṣe ìgbọràn sí i. Ilé ayé sì ti dojúrú, kì í ṣe nítorí pé Ọlọ́run jẹ́ ìkà o, ṣùgbọ́n torí pé àwọn èèyàn ń ṣe àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá. Àmín. Tí a kò bá tiẹ̀ ṣe àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá, a máa sábà gba àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá tí àwọn ènìyàn ń ṣe sí ọ̀nà wa, a sì ní láti kojú àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá tiwọn. Nígbà tí ẹ bá sì ní ànító àwọn nǹkan tí kò mọ̀gbọ́n wá tó ń lọ nínú ayé gẹ́gẹ́ bí a ti ní lóde òní, ó máa dé ìkóríta kan níbi tí ó kàn ti ń kojú gbogbo ènìyàn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ẹ ní ìfẹ́ inú, mi ò sì mọ̀ bóyá à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó nípa ìfẹ́ inú ènìyàn nílé ìjọsìn. Mi ò mọ ìgbà tí mi ò mọ̀ bóyá mo ti gbọ́ odidi ìwàásù kan rí rárá nípa pé ẹ ní ìfẹ́ inú. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Nǹkan tí a bá yàn láti ṣe, bí a ṣe ń lo ìfẹ́ inú wa, ń sọ̀rọ̀ púpọ̀ nípa wa ju nǹkan kan mìíràn lọ. Nítorí pé nǹkan tí mo bá yàn ní àárín gbùngbùn ayé mi, nǹkan tí mo bá yàn ń fi ìwà mi hàn ni. Ó jinlẹ̀ ju nǹkan tí mo mọ̀ lára lọ, ó pọ̀ ju nǹkan tí mo lérò lọ. Ó jẹ́ nǹkan tó jinlẹ̀ láti sọ pé ẹ kò wù mí láti ṣe ìyẹn, mi ò sì rò pé ó jẹ́ àbá tó dára, ṣùgbọ́n mo máa ṣe é nítorí pé Ọlọ́run sọ pé kí n ṣe é. Ẹ máa sọ nǹkan kan fún yín tí a bá ń tẹríba fún àwọn ìmọ̀lára wa àti kanlẹ̀ tán pátápátá kí a tó tiẹ̀ bẹ̀rẹ̀ rárá. Ẹ máa lo ìfẹ́ inú yín láti yan ìfẹ́ Ọlọ́run. Mo sì fẹ́ kíyèsára nípa bí mo ṣe ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ eléyìí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí kò lè ṣeé ṣe nípa agbára ìfẹ́ inú nìkan. Ẹ ò lè gba ara yín là nípa agbára ìfẹ́ inú. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló sì wà tí a ò lè ṣe bí ó ti wù kí agbára ìfẹ́ inú tí a ní pọ̀ tó. Kò sí ọ̀nà tí mo fi lè kọ́ irú iṣẹ́ ìránṣẹ́ bí eléyìí torí pé mo kàn fẹ́ kí ó rí bẹ́ẹ̀ lásán. Ṣùgbọ́n ṣá nǹkan kejì tún rèé. Ọlọ́run náà kò lè kọ́ irú nǹkan bí eléyìí tí mi ò bá fi ìfẹ́ inú mi kún tirẹ̀.
Kí n sì gbé àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́, kí n sì san iye tó gbà. Nítorí náà, Bíbélì sọ wípé pẹ̀lú ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni kò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ni ṣíṣe. Torí náà nǹkan náà nìyí, mo sì kàn kọ eléyìí sílẹ̀ bákan ní òní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí èmi àti ẹ̀yin kò lè ṣe láìsí Ọlọ́run. Àwọn nǹkan kọ̀ọ̀kan wà tí a ò lè ṣe láìsí Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló tún wà tí Ọlọ́run ò ní ṣe láìsí ẹ̀yin. Ṣé ẹ rí, mo mọ̀ pé ó yẹ kí n tẹ̀ jẹ́jẹ́ o. Inú ọjọ́ tuntun ni a wà lálẹ́ yìí. Ṣé ẹ mọ̀ nǹkan? Ọlọ́run ló fi pákó sínú àwọn igi. Ṣùgbọ́n Ọlọ́run ò kí ń kọ́ ilé o. Ènìyàn ló máa lọ tó sì máa gé igi náà lulẹ̀, tó sì máa pèsè pákó náà, tó sì máa kó wọn lọ sí ibìkan, tó sì máa fi wọ́n kọ́ ilé kan. Ọlọ́run ń pèsè gbogbo nǹkan tí a nílò tó fi dé orí ọgbọ́n àti okun àti orí ọ̀fẹ́ àti agbára láti ṣe é, ṣùgbọ́n kò ní ṣe ṣíṣe rẹ̀ fún wa. Ó máa ń ṣe é pẹ̀lú wa ni. Ábà! Mo ti ń dúró láti rí ẹni tí màá dán ìwàásù yìí wò lára rẹ̀, torí náà mo lérò pé mo rí àwọn èrò tó tọ̀nà. Ṣùgbọ́n ṣé ẹ rí, mo lérò pé a lè wọnú eléyìí. Ọlọ́run, ṣé wàá ṣe eléyìí? Ọlọ́run, mò ń dúró dì ọ́ láti ṣe eléyìí. Mò ń gbàdúrà fún ẹnìkan nígbà kan tó ní àìní kan. Ọlọ́run pèsè fún àìní yìí. Pèsè fún wọn. Ó sì ní dẹ́kun sísọ fún mi pé kí n ṣe àwọn nǹkan fún àwọn ènìyàn eléyìí tí o lè ṣe fúnra rẹ tí o sì kàn fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni o. Àní tí ẹnìkan tí ẹ̀ ń bá ṣiṣẹ́ pọ̀ bá ń sùn sórí ilẹ̀ lẹ́ẹ̀ tí kò sì ní ibùsùn kankan. Ṣé ẹ ní láti gbàdúrà sí Ọlọ́run pé kó fún wọn ní ibùsùn ni? Kí ló dé tí ẹ ò ṣe mú owó jáde kí ẹ sì lọ ra ibùsùn kan fún wọn? Agbára mi ò ká ìyẹn o, wọn tí ẹ kì í ṣe onígbàgbọ́ gan lọ́nàkọnà. Ẹni yẹn gan ló dára jù láti fún. Ẹni tí ó kàn máa yà lẹ́nu wípé ẹ ní èso díẹ̀ lóòótọ́ láti fi jẹ́wọ́ nǹkan tẹ̀lẹ̀ mọ́ ẹ̀yin ọkọ yín. Àmín. Báyìí, torí náà máa fi hàn yín bákan, mo nírètí pé eléyìí máa fi hàn yín bí eléyìí ṣe ń ṣiṣẹ́. Torí pé mi ò sọ rárá wípé nípa agbára ìfẹ́ inú nìkan a kàn lè lọ ṣe àkójọpọ̀ nǹkan kan, a ò lè ṣe ohunkóhun láìsí Ọlọ́run. A ò lè ṣe ohunkóhun láìsí òun. Torí náà mo gbàgbọ́ pé ó ń ṣiṣẹ́ bákan bí eléyìí. Mo rí nǹkan kan tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Mo sì sọ pé màá ṣe ìyẹn. Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, mo máa ṣe ìyẹn. Lẹ́yìn náà Ọlọ́run wá fún mi ní okun láti ṣe, nítorí pé mo ti sọ wípé mo fẹ́ ṣe nǹkan tí ó fẹ́ kí n ṣe. Lẹ́yìn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní àárín ṣíṣe, mo ní láti túbọ̀ máa gba ìyẹn ládùúrà. Ẹ ò rò pé mo gòkè wá sí ibí yìí ní alẹ́ yìí láì gbàdúrà wípé kí Ọlọ́run lò mí, láì sì gbàdúrà wípé kí Ọlọ́run fún mi ní ọ̀rọ̀ tí ó tọ̀nà fún yín. Mi ò ponú tó yẹn. Mo mọ̀ wípé mi ò lè gòkè wá sí ibí yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo ṣì ní láti gòkè wá sí ibí yìí. Mo ṣì ní láti yọjú. Mo ṣì ní láti ka ìwé. Mo ṣì ní láti sa ipá tèmi. Àmín. Mo sì rò pé kókó ọ̀rọ̀ tí mò ń gbìyànjú láti fàyọ fún àwọn ènìyàn ni wípé a ní láti mọ̀ wípé alábàáṣiṣẹ́pọ̀ ni a jẹ́ pẹ̀lú Ọlọ́run. A ní ipa kan, òun náà sì ní ipa kan. A ò lè ṣe ipa tirẹ̀, òun náà ò sì ní ṣe ipa tiwa. Ẹ kọ́ bí ẹ ṣe lè gbé ayé pẹ̀lú àfojúsùn. Ẹ gba àkóso ọjọ́ yín kí ẹ sì lo ọgbọ́n Ọlọ́run láti ṣe àkóso àwọn ohun èlò yín. Pàápàá jùlọ ohun èlò yín tó ṣe pàtàkì jùlọ, eléyìí tó jẹ́ àkókò yín. Ó jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run, torí náà ẹ má fi ṣòfò. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.